ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم الطريد المريد اللعين. بسم الله الرحمن الرحيم وبه نستعين ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. بسم الله والحمد لله والصلاة والسلام على حبيبه محمد رسول الله وعلى آله وصحبه أهل الله وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún ọba Allah, adúpẹ́ fún ọba tí ó ní wá, ọba tí ó fún wa láǹfààní láti tún pàdé lẹ́ẹ̀kan sí gẹ́gẹ́ bí àsìkò yìí, nítorí pé àánú Ọlọ́run àti ètò Ọlọ́run ló fi ṣẹ́ wa kù tí ìṣàgbára wa ni. Lẹ́yìn ọpẹ́ tí a fún Allah àti ìkẹ́ àti ìgẹ̀ta tọrọ fún Ànábì sallallahu alayhi wa sallam, àtọrọsáyè tá a wà yìí, àlùbáríkà tí ń bẹ ń bẹ Ọlọ́run má jẹ́ ó fò lọ. Àbí Allah subhanahu wa ta'ala kọ́lọ́n jẹ́ kí àlùbáríkà yìí náà kó máa lékún sí kó sì máa pọ̀ sí ní gbogbo gbà. Àwa bẹ̀ Ọlọ́run ọba ọba àlékè ọlá, gbogbo àwọn tí Ọlọ́run ọba ń lò nínú àyè náà, níbi làákàyè, níbi owó, níbi àrísìkì, Ọlọ́run kó bá kún wọn lọ́wọ́. Àwọn Alhaji wa tí Ọlọ́run ọba ń lò, kọ́lọ́run ọba kí ó dákun, Ọlọ́run má jẹ́ kí àrísìkì wọn gbẹ. Gbogbo kú ìdílé ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run jẹ́ kálukẹ́ ó mọ̀ dá fún gbogbo wọn. Wàá tọrọ fún àwọn dọ́kítọ́rù wa tí Ọlọ́run ọba ń lò níbi mímọ̀, níbi ààyè, níbi àsìkò, níbi làákàyè, Ọlọ́run kó bá lékún àlàáfíà wọn, àrísìkì wọn, àlùbáríkà wọn, ẹ̀mí gígùn wọn, Ọlọ́run kó bá lékún gbogbo ẹ̀ fún wọn, kọ́lọ́run kó fi àlùjánnà kó bá ṣe ẹ̀san fún wọn. Ọlá àánú Ọlọ́run la ìjẹ́ kan ṣo ti ọba Allah. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a máa fi tẹ̀síwájú ní àsìkò yìí lórí ọ̀rọ̀ wa tí a ti ń bá bọ̀ nípa àwọn ọmọ wa léyìí tí wọ́n ń lọ sí vacance, àbí àwa náà léyìí tá ń lọ vacance. Àwọn ọmọ wa tí ń lọ sí vacance, àbí àwa náà tí à ń lọ vacance. Torí pé ìsinmi, béèyàn bá ṣiṣẹ́, èèyàn gbọ́dọ̀ lásìkò sinmi. Ni Ọlọ́run náà fẹ́ kéèyàn ó ní àsìkò sinmi. Ọlọ́run náà fẹ́ kéèyàn ó ní àsìkò sinmi. Nítorí bẹ́ẹ̀ ló fi jẹ́ pé a bá ń ṣiṣẹ́, a gbọ́dọ̀ sinmi. Ṣùgbọ́n ìsinmi náà kò gbọ́dọ̀ kó bá wa, kò gbọ́dọ̀ kó bá alkiyama wa, kò gbọ́dọ̀ kó bá ayé wa, kò sì gbọ́dọ̀ kó bá alkiya, kò gbọ́dọ̀ kó bá ìtì àrírí àlìjẹ́nà wa lẹ́yìn ìgbà tá a bá kó láyé. Báwo ni ó ṣe ní kó bá ayé wa, kó kó bá alkiyama wa, kó kó bá rírí ìkẹ́ Ọlọ́run lálkiyama? Òun náà ni ìpenisákèésí léyìí tí à ń bá bọ̀.
Ṣàwárí pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tá a sọ yẹn tá a tì síwájú nípa pé àwọn ọmọ wa níbi tí wọ́n bá lọ ṣe vacance kó jẹ́ ibi tí yóò yanjú, àti àwọn nǹkan tó yẹ ká wò láwọn ibi tá a mọ̀mọ́ lọ ká tó mọ̀mọ́ lọ bẹ̀ àti yanjú yùn. Tá bá mọ́ àwọn ọmọ wa lọ, táwọn ọmọ wa bá tó wá padà dé, àmójútó àti àkíyèsí tó yẹ ká máa ṣe lára wọn tó yẹ tí wọ́n bá dé láti vacance náà, àmójútó àti àkíyèsí tó yẹ ká máa ṣe lára wọn, nítorí pé ká wò pé ṣé bí wọ́n ṣe lọ pẹ̀lú ẹ̀sìn, ṣé bẹ́ẹ̀ náà ni wọ́n dé, ṣàsìkò oorun tó wọ́n gbé bútà wọn dìde, wọ́n lọ kírun, wọ́n lọ mọ́ṣáláṣí, àbí rírọ́ gbà tí wọ́n dé ó di pé kí wọ́n máa kírun gbà tó bá wù wọ́n. Gbogbo àwọn àkíyèsí yẹn á ní láti kíni, á ní láti máa ṣe. So lẹ́yìn bẹ́ẹ̀, àwa ni nǹkan tó yẹ káwọn ọmọ mójútó jù nínú vacance, òun náà ni ẹ̀kọ́ Al-Qur'an. Nǹkan tó yẹ kí wọ́n mójútó jù nínú vacance, òun ni kíni? Òun ni ẹ̀kọ́ Al-Qur'an. Nítorí pé Al-Qur'an, ọlá ńláńlá àti àǹfààní ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀ fún wa táwọn ọmọ wa bá kẹ́kọ̀ọ́. Kíkẹ́kọ̀ọ́ tí àwọn ọmọ wa bá kẹ́kọ̀ọ́ Al-Qur'an, àkọ́kọ́ ni pé èmi àti ẹ yóò fún wa láǹfààní pé káwọn ọmọ náà wúlò fún wa nú ayé gangan, wọ́n wúlò fún wa láyé, á mọ rí mọ́lẹ̀ lára wọn. Torí pé tíyẹn bá jẹ́ mùsùlùmí, ó lè má lówó lọ́wọ́ o, àmẹ́ni tó bá lójú inú yóò máa rí i pé mọ́lẹ̀ ń bẹ lára ilé, á máa rí ìmọ́lẹ̀ tọlọ́hun lára wọn. Á sì máa bá wọn lójú ọ̀nà pé mùjárọ́dù pé àsìkò òun tẹ̀ tó, ọmọ sì gbé wúta wọ́n lọ kírun, Alhamdulillah, ń túmọ̀ pé ọmọ ní ti rí nǹkan ńlá kan mú nínú ayé nu, yóò jẹ́ kí wọ́n wúlò fún wa láyé. A ní bá wọn láwùjọ ìwọ̀kuwọ̀, a ní bá wọn láwùjọ ìmúkúmu, a ní bá wọn láwùjọ ṣekúṣe. Lẹ́yìn bẹ́ẹ̀, wọ́n mẹ̀tọ́ tó yẹ ká fún òbí, wọ́n mẹ̀tọ́ tó yẹ ká fún ẹ̀gbọ́n, wọ́n mẹ̀tọ́ tó yẹ ká fún àbúrò, wọ́n wúlò fún wa, wọ́n wúlò fúnra wọn. Tá a bá fẹ́ kí wàhálà wa tá à ń ṣe níbi ìwé kó yanjú ní vakansi táwọn ọmọ ń lọ yìí, ẹ jẹ́ kí wọ́n mẹ́kọ̀ọ́, kán mójútó ẹ̀kọ́ tal-Qur'an, kán mójútó ẹ̀kọ́ tọlọ́hun léyìí tó ṣe kókó tó pàtàkì. Ẹ̀kọ́ al-Qur'an àti ẹ̀kọ́ tọlọ́hun tá a ní káwọn ọmọ mójútó yìí, òun náà ni nǹkan tó lè mú wọn páàsì tó sì lè má wà náà jèrè wọn. Torí pé ọlá tọ́lọ́wọ́n bá fún mímọ̀ tal-Qur'an, wàláhì kò kéré. Ọlọ́run ní wa ma khalaqtul jinna wal insa illa liya'budun. Ọlọ́run ní àdá àwọn ènìyàn àti àwọn àlejànú lásán illa lil ibada. Nǹkan tá a dá wọn fún náà ní ìjọsìn. Ìjọsìn ọmọ èèyàn ò sì lè yọ, kò lè yanjú tá a bá yọ mímọ̀ kó mbẹ̀. Bá a bá yọ mímọ̀ kó nù ìjọsìn, ìjọsìn náà ò ní yanjú. Tá a bá fẹ́ kí ìjọsìn ó yanjú, mímọ̀ ó mọ̀ bẹ́ẹ̀ ni. Torí pé mímọ̀ ni ó jẹ́ kó mọ kéwú tó fẹ́ ké lẹ́nu òrun. Ìmọ̀ Alukur'ani yìí, òun ni ó jẹ́ kó mọ àdìkárì tó yẹ kó ṣe láàárọ̀, kó ṣe lọ́sàn-án, kó ṣe lálẹ́. Àjẹ́ kan ò ní lé kiri, oṣó kan ò ní dà á láàmú, ọkàn ó balẹ̀ pé mo ní Qur'an. Ẹ bó bá níṣòro kan nínú ayé, yóò mọ ibi tá à ń sá lọ. Tá a bá jẹ́ kán kẹ́kọ̀ọ́ Al-Qur'an, tó bá níṣòro kan láyé, yóò mọ̀ pé tíṣòro bá kàn àbí ṣòro bá dé, nǹkan tá à ń sábà náà ni Ọlọ́run, nǹkan tá a fi ń sábọ́ Ọlọ́run náà ni Al-Qur'an. Torí yóò mọ̀ pé òun náà ni nǹkan tó lè tó láti lè lò ní sábàbí àti lè jáde kó nù nǹkan tó ń bẹ́ẹ̀ tí ń ṣe problem. Tí ọmọ bá kẹ́kọ̀ọ́ Al-Qur'an, nínú àǹfààní tí ó mọ̀ bẹ́ẹ̀ fún ni pé kò ní yóò ní ìgboyà, ọkàn ẹ̀ ó sì balẹ̀ níbi gbogbo ìranù táwọn èèyàn ń sìn láyé. Wọ́n bá ní ẹnìkan gbóná kan, àlìjánu kan, kò tẹ̀ ní rí tiẹ̀ rò, ọkàn wọn mọ̀ balẹ̀ torí pé yóò máa rí i pé lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni, lẹ́yìn Ọlọ́run Ọlọ́run ni, lẹ́yìn Ọlọ́run Ọlọ́run náà ni tó ń kàn. Ọkàn wọn balẹ̀ dáadáa, kò ní máa sáré káàkiri, kò ní dààmú, yóò sì máa ṣe àdìkár láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Islam ní ká ka Suratul Kahfi jọ Jímọ̀, bẹ́ẹ̀ yẹn ka Qur'an kò lè rí ládàá yẹn gbà. Bákan náà, àǹfààní ńláńlá ńláńlá ni wọ́n ń bẹ fún ọmọ fáwa náà lórí ọmọ láyé àtìgbà tó bá di alqiyama, àtọ́lá táwa náà á jẹ lára wọn nígbà tá a bá lè fi wọ́n sínú kíni, tá a bá fi wọ́n sídìí ẹ̀kọ́ alukur'an. Mímọ̀ alukur'an òun ló jẹ́ kó mẹ̀sìn ṣe Islam tọ́lọ́run ní kó ṣe, òun ló jẹ́ kó mọ̀. Bákan náà, mímọ̀ títí alukur'an, torí pé Ọlọ́run ọba fún àwọn alálùkur'an ní ipò tó ga tí ìṣepò tí ó kéré. Nínú àǹfààní nínú Nǹkan tí ń tọ́ka sí pé Ọlọ́run ọba fún àwọn tó bá ka Al-Qur'an ní ipò tó ga, tó sì yẹ káwọn ọmọ wa náà ó mójútó nínú ìsinmi tá a tí wọ́n fẹ́ lọ yìí, torí pé ó ti bọ́ fún wọn lásìkò iléèwé, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé ẹ ti gba Saturday àti Sunday, torí pé wọ́n bá ti lọ léyìn ní sẹ́tẹ̀ 19 ni wọ́n jáde tọ́, alhamdulillah. Tí wọ́n bá tó wá di samedi, ẹ ní wọ́n fẹ́ ṣètìdì, tó bá di dimanche, ẹ ní wọ́n fẹ́ fọṣọ léèwé, tí wọ́n pẹ́ ẹ ti gba gbogbo ọjọ́ yìí. Vacancy yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kàn fi mójútó ẹ̀kọ́ Al-Qur'an, torí pé Ọlọ́run ọba àlekíọ́lá, Ọlọ́run ọba ń sọnù Ali Imran pé shahidallah annahu la ilaha illahu wal malaikatu wa ulul ilm. Ọlọ́run ọba ń jẹ́ kí Ọlọ́run ọba, lẹ́yìn tọ́lọ́run ọba dárúkọ ọ̀ra ẹ̀ tán, tó dárúkọ àwọn màlàíkà, Ọlọ́run fi àwọn onímọ̀ tẹ̀lé wọn, nítorí pé àìpò àwọn onímọ̀ náà òun ló jẹ́ kọ́lọ́run ọba ó fi fà àwọn onímọ̀ fi tẹ̀lé wọn, nítorí pé Ọlọ́run ọba fún wọn nípò tó ga. Ọlọ́run ọba gbé wọn sí sẹ́gbẹ̀ẹ́ ẹ̀ra ẹ̀, sẹ́gbẹ̀ẹ́ àwọn màlàíkà, pé èèyàn pàtàkì ni wọ́n. Ọlọ́run ọba pàtàkì onímọ̀. Tígbà tó onímọ̀ bá pàtàkì ara ẹ̀, wallahi Ọlọ́run pàtàkì wọn. Tẹ́ ẹ bá ń fẹ́ kọ́mọ yóò jẹ́ pàtàkì láwùjọ, ní pàtàkì gangan, tí í ṣe pàtàkì tẹ́yìn rò ní pàtàkì yẹn o, torí pé ọmọ tó bá ka Alukur'ani, wallahi kì í ṣẹgbẹ́ ta lọ. Ọmọ tó bá ka Alukur'ani, ta ló lówó jù nù ní agbègbè àmì ká tún wọ Nàìjíríà? Dangote kì í ṣẹgbẹ́. Ó ti fọmọ tó bá ka Alukur'an kì í ṣẹgbẹ́ ẹ̀ láyé, kì í ṣẹgbẹ́ ẹ̀ nù sàárè, kì í ṣẹgbẹ́ gbangba kìyàmù. Wájẹ́ ń sọ fún ẹ, gbogbo nǹkan tó lè wù kí olówó ṣe é lẹ̀ gẹ́gẹ́ bí sọ́dákàtún járíà, gẹ́gẹ́ bí oore sàárà tí ó máa ṣàn, bẹ́ẹ̀ yẹn bá kọ́ mọ́sáàsì, bá a bá fi ń rí 200 sí 300 nínú ayé, mọ́sáàsì yẹn kò ní exist mọ́, yóò ti wó àbí kan ti wó kan ti tún kọ́, torí kò tún ní sí ní plan tuntun mọ́. Bẹ́ẹ̀ yẹn bá kọ́lé kéwú, tá bá fi ń rí 100 ọdún 3, 100 ọdún 4, 100% ni pé àwọn ilé tó kọ́ síbẹ̀ ó ti wó, wọ́n ti tún kọ́. Ṣùgbọ́n téèyàn bá kọ́ ọmọ ní kéwú tí ayé ò fi parẹ́ ní ládàá ẹ̀ tiẹ̀ yóò mọ̀ ṣẹ́kù, torí pé bóun ṣe kọ́ ọmọ òun, ẹlòmíì ó tún kọ́ òun, ọmọ náà ó tún kọ́ ẹlòmíì, ọmọ náà ó tún kọ́ ẹlòmíì. Gbogbo ọmọ tí wọ́n bá ń kọ́, tí wọ́n ń kọ́, tí wọ́n ń kọ́, tí wọ́n ń kọ́, táyé ò fi parẹ́, tí wọ́n mọ̀ ṣàǹfààní lára kéwú ni, gbogbo àwọn ọmọ náà lòun ò mọ̀ nínú ládàá wọn. Rò pé sọ tó bá rí bẹ́ẹ̀, ipò mímọ̀ ipò tó pàtàkì ni. Tá a bá fẹ́ kọ́ ọmọ wa pàtàkì láyé, kọ́mọ náà sì wúlò fún ẹlẹ́kìámọ̀. Ọmọ wa ò lè ní dọ̀tọ̀rà ìwé pé ọmọ ó gba dọ̀tọ̀rà nùwé àbí ẹ̀yìn kìnnì kan president ni, kó wá fi president ẹ̀ ṣìpẹ̀ wa lálùkìyàmọ̀ láà. Ọmọ tó ṣìpẹ̀ lálùkìyàmọ̀ lọ́mọ alákùrán. Pé bóyá nítorí pé ọmọ ẹ president ó mọ̀wé gan, ọmọ ẹ mọ̀wé gan, òun àti president Amẹ́ríkì, òun àti president France, wọ́n jọ máa ń ṣe ìní ọ̀ni àfà, kò lè ṣìpẹ̀ lálùkìyàmọ̀. Mo rò pé kọ́dà ó tún lè mú ẹ jìyà lálùkìyàmọ̀ ni, ó lè mú ẹ jìyà tó bá di àlùkìyàmọ̀. Kó lè ṣìpẹ̀ ẹnu sàárè, kò mọ nǹkan tó kàn mẹ́, kò mọ kí ló yẹ kó ṣe fún ẹ. Nǹkan tó ń rò pé ó yẹ kó ń ṣe fún ẹ tó bá kú, nǹkan tó ń rò pé ó yẹ kó ṣe fún ẹ, òun ni pé kó gbé ẹ lọ mọ́ọ̀gì. Nǹkan tí ó rò pé ó kàn nìyẹn. Nǹkan tó ń rò pé òun fẹ́ fi tọ́jú ẹ, òun ni pé kó ra pósí tó wọ̀ ẹ wọn, òun ni ó rò pé òun fẹ́ fi tọ́jú ẹ tó bá kú. Nǹkan tí ó rò pé òun fẹ́ fi tọ́jú ẹ, òun ni pé tó bá lọ, kó pa màálù rẹpẹtẹ, kó pa àwọn eléré kan máa jó, kan máa kọrin, kó dáṣọ sí wọn lọ́rùn. Òun ni ó rò pé òun fi ń tọ́jú ẹ nígbà tó bá lọ. Òun ìtọ́jú lòun ó rò yẹn ni ó pè ní ìtọ́jú fún ẹ. Bẹ́ẹ̀ sì ni wàláhì ìyà ni, ìyà ni fún ẹ. Àmọ́ ọmọ tí ó mọ̀ tọ́jú ẹ níjọ́ tó bá ń lọ, tí ó mọ̀ tọ́jú ẹ, tí ó mọ̀ nǹkan tó tọ́ sí ẹnu sàárè, tí ó mọ̀ nǹkan tó yẹ kó fi ránṣẹ́ fún ẹ tó fi gbégbé àlàáfíà, ọmọ Al-Qur'ani ni. Kì í ṣe ọmọ tó kàwé, kì í ṣe òun. Ọmọ Al-Qur'ani ni, kì í ṣe ẹni tó kàwé. Tí wọ́n bá wá fojú sí ìwé òun tó wá jẹ́ bẹ́ẹ̀ ló tán gbogbo ìgbésí ayé ẹ̀ sí, tó wá jẹ́ kọ́ ọmọ ó kéwú padà lọ́nà vacancy, tó jẹ́ kọ́ ọmọ lọlé kéwú tiẹ̀ ta ni. Nítorí pé kí ni kéwú òun ni ó kọ̀rẹ́ tiẹ̀ níbi ìwé ìranù tí ìwé bá fi sọ́pọ̀lọ́ ẹ̀, kéwú òun yóò kọ̀rẹ́ tiẹ̀, yóò fọmatẹ́, yóò yọ àwọn veris tó wà ń bẹ̀ kó, yóò sọ ọ́ di nǹkan tó yanjú, yóò lè wúlò fún. Mo rò pé sórí tá a bá ń sọ̀rọ̀ nípa pé ọmọ ó kàwé àti ọmọ kéwú, wọn ò jọ jọra wọn. Nǹkan méjì tí ò jọra wọn ni tí tá àtẹ gbọ́dọ̀ fi wéra, á gbọ́dọ̀ gbé ẹran sẹ́gbẹ̀ẹ́ ara wọn. Ọmọ tó mọ nǹkan tó kàn fún yàn lé lọ́jọ́ àlùkìyámọ̀, tó lè báyàn tọ́jú àlùkìyámọ̀ èèyàn ń pé tọ́, èyí tẹ́ ń ṣe yìí pàpà, èyí tẹ́ ń ṣe yìí màmá, Èyí bí tẹ́ ń tọ́ yìí, dádì mi, mọ́mì mi, tẹ́ ń gbà yìí, ọmọ tó lè bá yín, tó lè jẹ́ dírẹ́fà tó tukọ̀ yín fi wọnú Fìdáòsì, ọmọ tó kéwu ni, kì í ṣe ọmọ oníwèé. Ọmọ oníwèé tó bá fẹ́ ṣerú ẹ̀, yóò jọ ọmọ tí òun náà fi kéwu fi kún un, àbí bẹ́ẹ̀ kọ́, ó gbọ̀nà bíi kéwu ni kéwu wá ṣiṣẹ́ lára ẹ̀. Mo rò pé nǹkan tí ọmọ ní kéwu tó lè bá ẹ mójútó níjọ́ tó bá lọ tó wọnú sàárè, ọmọ ẹ ó mọ ó mọ ó mọ ó lè jókòó, nítorí pé Kùránì tí ọmọ ẹ fẹ́ jókòó kó kà fún ẹ bó o bá kú, Kùránì tọmọ ẹ fẹ́ jókòó kó kà fún ẹ tó bá kú, kì í ṣe ẹgbẹ́ Fátíà ẹ̀ ọ̀kan tọmọ ẹ fẹ́ jókòó kó kà, kì í ṣe ẹgbẹ́ odidi Alukurani tó káwọn àfa àjọ tí wọ́n kà fún ẹ, kì í ṣe ẹgbẹ́ ẹ. Rò póyé ọmọ tó fẹ́ jókòó kó ka sóra kan gbé tó Ọlọ́run ládá tí ń bá gbà nù sóra yìí tí mo kà yìí bá ń fi kí àwọn òbí mi, kì í ṣẹgbẹ́ àfọn àfa tó kójọ láwọn àfa ńláńlá tó wá pín júzùn júzùn sí wọn lọ tó wá ní kánmọ̀ kakọ̀ ni wọ́n yẹn ṣẹgbẹ́ ara wọn, kì í ṣẹgbẹ́ àwọn torí yìí tó ṣe yẹn, ìyẹn tó ṣe yẹn, èrò pé nǹkan lè bá òkú ẹ̀ látara yìí. Ṣé o mọ̀ díẹ̀? Nǹkan ò lè bókú ẹ̀. Ìdí tí nǹkan ò fi lè bókú ẹ̀ ni pé àwọn àfa tó pè pé kí wọ́n wá ka Al-Qur'ani fún ẹ, àkọ́kọ́ ni pé àwọn àǹfààní wọn ò ní ládàá. Mo rò pé wọn ò ní ládàá. Kùránì tí wọ́n fẹ́ ka yẹn, wọn ò ní gba ládàá wọn náírà nù ẹ̀, wọn ò ní gba ládàá tíntínní báyìí, wọn ò ní gbà nù Kùránì tí wọ́n fẹ́ kà fún òkú ẹ̀ yẹn, wọn ò ní gbà ládàá táwọn bá ní ni wọ́n fẹ́ fún òkú ẹ̀, àmọ́ wọn ò ní ní ládàá, wọn ò ní ní. Nítorí pé kí ni? Àkọ́kọ́ ni pé Kùránì tí wọ́n wá kà fún ẹ, wọn ò kọ́kọ́ ní kà kó yanjú náà, kọ́kọ́ gbà yẹn, wọn ò ní kà kó yanjú, ẹ̀ṣẹ̀ ni wọ́n kà ń bẹ̀. Ẹ dọ́ọ̀lì ni wọ́n kà fún ẹ, wọ́n máa fi wọ́n máa bò máa, wọn ò ní kà kó yanjú, wọn ò ní kà pé 100% ni wọ́n máa ṣe méjì sí, wọn ò ní kà pé. Gbogbo àwọn tó ń kó pé kó pa àwọn àfa àgbààgbà, gbogbo àwọn ìmọ̀mù wọn tẹ́ ń pè ńláńlá yẹn, wọn ò ní kà pé, wọn ò ní kà pé tó àwọn nìkan kọ́ ló fẹ́ kà jọ àwọn àjókòó ti ẹnìkan tílẹ̀ òṣù, wọn ò ní kà pé sọ pé ó dé ní. Ṣóra ẹlẹ́ẹ̀kejì, àwọn bẹ́ẹ̀ sì ni àìká dáadáa òun, Ànábì ní rubba qari il-Qur'an. Àmẹ́nu mélòó nínú àwọn ẹ̀tọ́ pé wọ́n máa ka al-Qur'an tí Qur'an wal-Qur'an yal'anu, tí Qur'an ó tún máa ṣépè fún wọn. Ṣẹ́ni tí wọ́n ń ṣépè fún ló ní ládàá tó fẹ́ fún yẹ tí ń kàkàkùkà. Qur'an náà gàdẹ́ kò tí ì mọ̀, ó tún wá jókòó, ó tún wá lánìí àti kàkàkùkà, kò mọ̀ tẹ́lẹ̀ náà fúnra ẹ̀, ó tún wá lánìí pé òun fẹ́ kàkàkùkà. Ṣé o rí pé nǹkan náà ti di púpọ̀ mọ́ lọ? Hàn ìyún bẹ́ẹ̀ wá gbọ́. Ẹlẹ́ẹ̀kejì ni pé kò wá ká nítorí tọ́lọ́hún. Ìdí tí wọ́n fi mọ̀ pé kò ká nítorí tọ́lọ́hún, tó bá ti kà á tán, ìwọ sọ fún pé Ọlọ́run fàlùbáríkà sí ẹ̀, àmọ́ pàdé ńjọ́ mi, tó bá dọ̀là kó tún pè wọ́n láì wọ́n ní wá, wọ́n ní wá. Ìtumọ̀ ẹ̀ ni pé Kùránì tí wọ́n wá kà fún ẹ kì í ṣe torí Ọlọ́run ni, wọn ò ní ládàá. Nǹkan téèyàn bá ti kà nítorí tọ́lọ́run kò sí ládàá lórí ẹ̀. Ládàá táwọn bá nínú nǹkan tí wọ́n fẹ́ kà yẹn náà fẹ́ sọ pé tọ̀ ládàá tá a gbà nù Kùránì yìí o, Ọlọ́run á fún òkú lágbájá kọ́lọ́run fi kẹ́. Wọn ò sì ní, wọn ò ní ládàá tó wọn wá kà nítorí tọ́lọ́run. Owó tó jẹ́ owó tó fẹ́ pín fún wọn ní pòblẹ́mù wọn náà fi wá. Wá jẹ́ ń sọ fún ẹ, ọmọ tó o bá fi sílé kéwú, tó bá jókòó, tó ráyè, tó ka sóra ẹ̀ ọ̀kan pé Ọlọ́run wọ́n lá sóra tí mo kà yìí, ẹ̀ foríjọ àwọn òkú mi, bá ń fún àwọn òkú mi, jẹ́ kálukì àwọn ọmọ ọ̀dà fún wọn. Wàláhì, ládàá ó sì máa bókù ẹ̀, ládàá ó sì máa wá bá ẹ, ó sì máa gbégbé ìfọ̀kànbalẹ̀, ó sì máa gbégbé ayọ̀, ó máa gbégbé ayọ̀ níbi tó ń bẹ. Ọlọ́run sì máa wà láà pé iṣẹ́ tí wọ́n náà ṣe, nítorí pé Al-Qur'an ní Ànábì sallallahu alaihi wasallam ó ní idha mata al-abdu, tọ́mọ yẹn bá ti kú, nínú nǹkan tí ó ṣẹ́kù fún, nínú nǹkan mẹ́ta tí Ànábì ní idha mata al-abdu inqata'a anhu amaluhu illa min thalath, nínú nǹkan tí ó ṣẹ́kù fún ni pé waladun salih, ọmọ rẹ̀ tí ó máa ṣe kìnnì, tí ó máa ṣàdúrà fún. So Ọlọ́run fẹ́ ká ṣàdúrà, ká ṣe sàrà, ká ṣe ogun nǹkan fáwọn òkú wa. Mo rò pé Yorùbá yẹn yé. So tó bá rí bẹ́ẹ̀, nínú ọmọ tó lè wúlò fún ẹ tó bá lọ tán, ọmọ alálùkùránì ní bó bá bí mẹ́wàá, èyí tó kékọ̀ọ́ nínú wọn ẹ, wàláhì òun náà wúlò fún ẹ jù lálùkìyámà. Torí bẹ́ẹ̀, fáwọn ọmọ ẹ sílé kéwú ní vacancy náà, ó ṣe kókó, ó pàtàkì, ó pàtàkì gan. Jẹ́ kí àwọn Quran gbogbo ala gbọ́dọ̀ ká, gbogbo wa lè má ṣàfà o, àmọ́ gbogbo ala gbọ́dọ̀ ka Quran, torí pé lẹ́tà Ọlọ́run ni, lẹ́tì Ọlọ́run ni tọ́lọ́run fi ránṣẹ́ sí wa. Báwọn ọmọ yẹn bá ń bẹ́ lu òyìnbó tán kọ lẹ́tà ránṣẹ́ sí ẹ, ò ní já kó ká ni. Báwọn ọmọ yẹn ń bẹ́ lu òdì tán fi lẹ́tà ránṣẹ́ fẹ́, ó já ó kà. Àwọn Ọlọ́run wa kọ lẹ́tà látòrí di sánmọ̀ ránṣẹ́ sáwà tá ń bẹ́ ńlẹ̀ ayé, ó wá nílé já kó ká. So lẹ́tà Ọlọ́run ni, Tó yẹ kémi àti ẹ kájọ kà á. Ń rò pé so ọ̀rọ̀ yẹn ni ká mọ̀ ká ọ̀rọ̀ yẹn ni, torí òun la fẹ́ fi kírun, òun la fẹ́ fi ṣèjọsìn, òun la fẹ́ fi ṣàdúrà, a fẹ́ ó wúlò fún alálùkìyàmọ̀, yóò jẹ́ kíkò wá ga tó bá di àlùkìyàmọ̀. Fọmọ ẹ̀ sílé kí ó ti bọ́ lọ́wọ́ tiẹ̀, ọmọ fọmọ sílé kí ó bó fẹ́ bí ò tí ì bọ́ lọ́wọ́ tiẹ̀ náà. Torí pé anabi sallallahu alayhi wa sallam, ngbà tí anabi di tó di òṣìṣẹ́ Ọlọ́run, Abubakar Siddiq radiyallahu anhu, Abubakar ń bẹ ní ọmọ tàn wítàn kan bẹ́ẹ̀ kan ní Abubakar ń bẹ tí anabi fi dòjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam. Ṣòtìyẹ pẹ̀lú bẹ́ẹ̀ ó kéwù, ó dàáfà, ó dàáfà tó kéwù bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. Àwọn sọ̀hábà, ẹni tó ju ànábì lọ ń bẹnu wọn. Lára ẹ̀ òun ni Al-Abbas náà, àwọn tó ju ànábì lọ sallallahu alaihi wasallam, wọ́n dàáfà, wọ́n sì kéwù. So pẹ̀lú bẹ́ẹ̀ náà, ìwọ náà lè dàáfà, ìwọ náà lè kéwù. Pẹ̀lú gbọ́jọ́ rẹ tí ń bẹ lọ́dọ̀ yẹn náà, ó lè kéwù dàáfà. Tó o bá tiẹ̀ mọ gbogbo ẹ̀ pátápátá, kó o tiẹ̀ mọ Kùránì kà díẹ̀ díẹ̀. Ọ̀rọ̀ yẹn kọ́ ni kó o dàáfà, kó o mọ ṣàfà kàkiri, àmọ́ lè gbé Kùránì kó o lè ka. Jẹ́ kí ẹ jẹ́ káwọn ọmọ yẹn ó ka Kùránì nínú ìsinmi. Mo rò pé yé ó ṣe kókó gan, ó pàtàkì, nítorí pé ẹ mọ́ tó fi cours de vacances gbà á lọ́wọ́ wọn. Tí wọ́n fẹ́ ṣe cours de vacances gan, àmọ́ fẹ́ ṣe kíní kan, tí iléèwé bá ń súnmọ́, tí iléèwé bá ń kú bíi ẹ ká sọ pé iléèwé ń kú ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, ẹlẹ́ ìwà ń kọ̀ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 kan, lè má gbàgbé nǹkan tí wọ́n fẹ́ fi wọlé ìwé. Tí wọ́n lè wá ṣe tíìdì díẹ̀ kan kan fi wọlé ìwé, tíìdì yẹn náà kó sì má gbàlè kéwù yẹn náà lọ́wọ́ wọn. Lè jẹ́ ìtìdí, ó lè jẹ́ ìtìdí yẹn lẹ́yìn aago 4 náà bá ti lọ lé kéwú láàárọ̀ tẹ́ dé ẹ̀yìn aago 4, àbí tó bá jẹ́ ìrọ̀lẹ́ náà fẹ́ lọ lé kéwú, kan sáré ṣe tíìdì yẹn láàárọ̀. So kó má gbàlè kéwú yẹn náà lọ́wọ́ wọn ní àsìkò tí ilé ìbá ń tó láti súnmọ́, kán lè fi ṣe ìsìnbọ̀rọ̀ àwọn nǹkan tí wọ́n ti gbàgbé ní, kán lè fi dá padà wá sínú làákàyè wọn kò láì fi. Mo rò pé sọ nítorí pé nínú àǹfààní tọ́lọ́run ọba fún wọn ní mímọ̀, Ọlọ́run fún wọn nípò tó ga, níbi pé Ọlọ́run ọba gbé onímọ̀ sí ẹ̀gbẹ́ Ọlọ́run ọba pàápàá nígbà tí Ọlọ́run ọba ń sọ̀rọ̀ wọn nínú Al-Qur'an. Ọlọ́run ní shahidallah annahu la ilaha illahu wal malaikatu wa ulul ilm qa'iman bil qist. Ọlọ́run ní Ọlọ́run júwe pé àwọn onímọ̀ Ọlọ́run ọba gbé wọn, ó gbé wọn, ó fi ṣe pẹ̀kípẹ̀kí ara ẹ̀. Kò sẹ́nìkan tó lọ́run gbé sórí ààyè yẹn tí ìbá ṣe kíni, tí ìbá ṣe àwọn onímọ̀. Ọlọ́run ròyìn àwọn onímọ̀ lónímọ̀ tòdodo, lẹ́ni tí ń lo mímọ̀ tòdodo. Ọlọ́run ọba ròyìn wọn pé àwọn lẹ́ni tó bẹ̀rù Ọlọ́run ọba jù. Innama yakhsha Allahu min ibadihi al-ulama. Ọlọ́run ní àwọn ẹni tí wọ́n bẹ̀rù mi jù, tí wọ́n páyà mi jù, tí wọ́n mọ bẹ́ẹ̀ ṣe ń pè mí, tí wọ́n mọ kọ́kọ́rọ́ tó dè mí, tí wọ́n mọ kọ́kọ́rọ́ tó tú mi. Ee wípé bọ́yàn fẹ́ di Ọlọ́run ọba o, torí àwọn nǹkan mi ń bẹ tó yẹ pé èèyàn ó sì àwọn àdúrà mi ń bẹ, láwọn nǹkan mi ń bẹ téèyàn ó sì máa pè, tí Ọlọ́run náà ó sì máa wò pé ah, lágbájá ní ń pè mí báyìí, tó yẹ pé Ọlọ́run ó sì, inú Ọlọ́run náà ó sì máa dùn, Ọlọ́run ó sì máa ṣe nǹkan tẹ̀dá ọ̀fẹ́. Ẹnu àwọn ẹni tọ́lọ́run ọba fún ní kọ́kọ́ bẹ́ àwọn àfáàní. Ọlọ́run ní innama yakhsha Allahu min ibadihi al-ulama. Ọlọ́run ọba sọ bẹ́ẹ̀ ní Surat Fatir. Ọlọ́run ní àwọn ẹni tó bẹ̀rù mi jù, tó páyà mi jù lórí ilẹ̀, àwọn àfáàní, àwọn àfáàní, kì í ṣe ẹlòmíì. Ọlọ́run ní àwọn àfáàní, nítorí pé Ọlọ́run ní àwọn ẹni tá a fún nímọ̀, ar-rasikhuna fil ilm. Bọ́lá wọn bá yìí sọ ní Surat Rum, Ọlọ́run ní war-rasikhuna fil ilm. Ọlọ́run ní àwọn ẹni tí, àbí bí Ọlọ́run bá ṣe sọ nínú Suratu Ali Imran, Ọlọ́run ní war-rasikhuna fil ilm yaquluna amanna bihi. Ọlọ́run ní gbogbo yaquluna amanna bihi kullun min indi rabbina. Ọlọ́run ní àwọn ẹni tá a fún ní mímọ̀, àwọn ẹni tí mímọ̀ ó jókòó lórí wọn dáadáa. Ọlọ́run ní àwọn wọ̀nyí, wọn àwọn náà ni wọ́n gbà fún òjíṣẹ́ tán lẹ́yìn tí wọ́n gbà, tí wọ́n gbàgbà dénú, tí mọ́ọ̀nì wọ́n jókòó dáadáa. Ọlọ́run ní àwọn ni mọ́ọ̀nì wọ́n jókòó jù, àwọn ni wọ́n bẹ̀rù mi jù. Bẹ́ẹ̀ sì ni wọ́n sì mọ̀ pé gbogbo nǹkan tó bá dé sí ìgbésí ayé tàwọn mọ̀ pàtọ́dọ̀ Ọlọ́run ló ti wá. Wọ́n mọ̀ pé kòkó nbì kan illa min Allah subhanahu wa ta'ala. Nínú àǹfààní tí Ọlọ́run ọba fún ní mímọ̀, yóò fún, yóò ní sinmi, ìwọ náà ó ní sinmi, kò ní dà ẹ́ láàmú, yóò tọ́ ẹ lẹ́tọ̀, yóò ṣe dáadáa pẹ̀lú ẹ̀, ìwọ náà ó sì gbádùn, ó gbádùn ọmọ bẹ́ẹ̀, ó gbádùn ọmọ bẹ́ẹ̀ ní ọmọ tó bá ṣe kíni, ní ọmọ tó bá ní mímọ̀. Nínú àǹfààní àti àlùbáríkà tí ń bẹ fún àwọn ọmọ yẹn nígbà tó bá fi wọ́n lẹ̀, tí wọ́n bá lè láǹfààní àti kọ́ mímọ̀, òun ni pé ìmọ̀ tọ́lọ́hun òun náà ni ìmọ̀ yẹn ò àbí ìmọ̀ni ò lè jókòó lẹ́mìí èèyàn ní ìgbà tí a bá ṣàfẹ́kù ìmọ̀. Èèyàn lè ní ìmọ̀ni, ṣùgbọ́n ìmọ̀ni tí ìmọ̀ni yẹn ó fi jókòó dáadáa, ìmọ̀ ní máa ń jẹ́ kí ìmọ̀ni ó jókòó. Ó ti ìmọ̀ òun ní máa ń jẹ́ kí ìmọ̀ni kó jókòó, nítorí pé bí Ọlọ́run bá balẹ̀ kí ọlá, bí Ọlọ́run bá ṣe ròyìn bẹ́ẹ̀ nínú Suratu Rum. Nínú mímọ̀, àǹfààní èyí tọ́lọ́run bá fún mímọ̀, Ọlọ́run ṣe àwọn onímọ̀, Ọlọ́run bá ṣe àwọn ẹlẹ́ṣà tó pọ̀ láyé àti ní àlùkìyámà. Nínú ẹ̀ òun ni pé ìmọ́lẹ̀ A máa bẹ lọ́kàn onímọ̀, ìmọ́lẹ̀ a máa bẹ nú ojú ẹ̀, ìmọ́lẹ̀ máa ń bẹ ní gbogbo ara ẹ̀, ní gbogbo ara àwọn onímọ̀ tí ì ṣe ìmọ́lẹ̀ tó kéré. Ọlọ́run sì jẹ́ kó yẹ pé bọ́mọ yẹn bá kí alukur'ani, ọmọ yẹn ti ju ẹ lọ o, inda Allah subhanahu wa ta'ala. Ọmọ yẹn ju ẹ lọ, ó ju ẹ lọ, tó sì lè fà ẹ́ gòkè tó bá di alqiyama. Ọlọ́run sọ ní alukur'ani pé, Ọlọ́run sọ ní suratu Zumar, Ọlọ́run ní hal yastawi alladhina ya'lamun walladhina la ya'lamun. Ọlọ́run ní ṣáà lè fi wé ni àwọn onímọ̀ àtẹ̀ntì ìṣònímọ̀? Ọlọ́run láàfin wọn ò jọra wọn, a lè fi wéra wọn bí wáyé fi kú fi wó oorun ni, nítorí pé àwọn méjì ò jọra wọn. Àwọn ẹni tí wọ́n láǹfààní tó ga tó bá di alkiyama, ọláyà àwọn onímọ̀ ni. Ọlọ́run ọba ọba àlékè ọlá, Ọlọ́run ọba ń sọ fún wa nínú alukur'an, Ọlọ́run ni wọ́n wà padà bí eré anabi sallallahu alayhi wa sallam. Nínú Ọlọ́run ọba ń sọ fún wa nínú alukur'an pé wọ́n wà padà bí eré anabi sallallahu alayhi wa sallam nípa nǹkan tá a ṣe lẹ́tọ̀ọ́ fún wọn tí wọ́n lè jẹ. Lábẹ́ àyà yẹn, àwọn afáà jẹ́ kó yé wa pé bọ́lọ́run ọba ṣe pàtàkì mímọ̀ tó, Ọlọ́run ọba pàtàkì ajá tó ní mímọ̀ lórí ajá tí ò ní mímọ̀. Suratul Maida, Ọlọ́run ní yas'alunaka madha uhilla lahum, Ọlọ́run ní qul uhilla lakum at-tayyibat wa ma 'allamtum minal jawarih mukallibin tu'allimunahunna mimma 'allamakum Allah fakulu mimma amsakna alaykum wadhkuru ismallahi alayhi. Ẹ̀rí Ọlọ́run ọba pàtàkì ajá tó ní mímọ̀. Ajá tá a mú nísìn, tá a kọ́ lẹ́kọ̀ọ́ títí tó ní mímọ̀, tájá náà bá lọ pẹran, ó lọ ó wọnú igbó ló pa nǹkan wá fún wa, Islam ní ká jẹ. Àmọ́ ajá tí ò ní mímọ̀ tó bá pa nǹkan, Islam ní ká má jẹ. Nínú àǹfààní tọ́lọ́run bá ṣe kíni, nínú àǹfààní tí Ọlọ́run bá fún mímọ̀ lábẹ́ bẹ́ẹ̀, eléyìí ní díẹ̀ ẹ̀, inshallah, lẹ́yìn ìgbà tí a bá padà á máa tẹ̀síwájú. Wa sallallahu ala nabiyyina Muhammad.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillah walhamdulillah wassalatu wassalam ala rasulillah wa ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa tí à ń bá bọ̀ nípa pé kó o jẹ́ káwọn ọmọ ẹ̀ nínú vacancy kan kéwú. Torí pé ọlá tọ́lọ́run ọba fún mímọ̀ Al-Qur'an, wallahi kìí ṣe kékeré. Mo sì jẹ́ kó o mọ̀ pé ṣé o ráwọn ọmọ yẹn, àwọn ló wúlò fún ẹ lálùkìyàmọ̀. Kò sẹ́lòmíì tó wúlò fún ẹ, àwọn ni. Wọ́n wúlò fún ẹ gan o, àmọ́ o ò tí ì lè mọ bó ṣe tó. Ẹlòmíì tó bá láwọn ọmọ nínú ìjọba, ọmọ yẹn jẹ mínísì náà, wọ́n máa dùn pé ah, ọmọ mi jẹ mínísì. Wàláì, ọmọ tó jẹ mínísì yẹn, ọmọ tó ka Al-Qur'ani kì í ṣe gbẹ. Mínísì ẹ̀ ò wúlò fún un sàárè, yóò tún jìyà nítorí pé yóò bẹ àwọn owó tí ò yẹ kó ná tó ná, yóò rojọ́ ẹ̀ lálùkìyàmọ̀. Àwọn kí ló ń pè, àwọn owó tí ò yẹ kó wọlé tó kó wọlé, yóò rojọ́ ẹ̀ tó bá déwájú Ọlọ́run. Àwọn nǹkan tó yẹ kó ṣe tí ò ṣe, yóò rojọ́ ẹ̀. Àwọn ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tó jẹ, yóò rojọ́ ẹ̀. Torí àyè yẹn, kéèyàn tó wà láàyè yẹn kó tó ṣe mọ́mọ́, ó ti dànù Ọlọ́run. Kéèyàn tó wà láàyè yẹn kó tó má parọ́, ó ti dànù Ọlọ́run. Kéèyàn tó wà láàyè yẹn kó tó má pe nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ó ti dànù Ọlọ́run. Kéèyàn wà láàyè yẹn kó tó má dá sí nǹkan tọ́lọ́run ọba ò fẹ́, ó ti dànù Ọlọ́run. Ẹni tí mọ̀nì ẹ jókòó dáadáa ní mùsùlùmí tó yanjú, kì í ṣàyè tó lè lọ, kì í ṣàyè tó lè lọ, kì í ṣàyè kan tí a ò pé bóyá ẹ̀yìn kìíní kan. Béèyàn bá lọ bẹ̀ lágbègbè àtàwà yìí, tó bá lọ ní pípé, kò ní padà ní pípé. Tó bá lọ lẹ́sìn ẹ̀ ló pé, tó bá dọ̀hùn tí ó fi padà dé, yóò ti di nǹkan mi, yóò ti di nǹkan mi. Nítorí bẹ́ẹ̀, àmọ́ pẹ̀lú bẹ́ẹ̀ náà, bàbá ráwọn mùsùlùmí kan tán láwọn lè bá wọn dá sí, tó yà lè dá wọn dá, tán bá lẹ́yìn lè bá wọn dá sí, kò sí wàhálà, ẹ mọ̀ nṣó, àwa mọ̀ fàdúrà rìn lọ, kọ́lọ́n kó mú yín dúró. Torí bẹ́ẹ̀, nínú ọlá àti àǹfààní tí Ọlọ́run bá fún mímọ̀, pàtàkì jùlọ mímọ̀ Al-Qur'an, ajá tó ní mímọ̀, Ọlọ́run faddala ẹ̀ lórí ajá tí ò ní mímọ̀. Ọlọ́run ní ajá tó bá ní mímọ̀ tẹ́ kọ́ lẹ́kọ̀ọ́ tó nímọ̀, Ọlọ́run tó bá pẹran fún yẹn jẹ, àmọ́ ajá tí ò ní mímọ̀ tó bá pẹran fún yẹn má jẹ. Ìyẹn ni pé ajá tẹ́ ti kọ́ tó mọ̀ nǹkan, Tó bá lọ mẹ́ran wá nù gbó, ẹ̀jẹ̀ tó bá tí ìbámu tó bá mẹ́ran wá, èyí tó ẹ̀kọ́ nínú bá mẹ́ran wá, Ọlọ́run ní ká má jẹ. Láǹfààní, àǹfààní ọlá sì ni èyí tọ́lọ́run bá ṣe kíni, tọ́lọ́run bá fún mímọ̀. Nínú àǹfààní èyí tí Ọlọ́run bá fún mímọ̀ ni pé àwọn onímọ̀ níbikíbi tí wọ́n bá kó sí, tí wọ́n bá jókòó sí, ìmọ́lẹ̀ máa ń sọ̀kalẹ̀ síbẹ̀. Níbi tí wọ́n bá tún wá wà tẹ́ ń kọ́ àwọn lẹ́kọ̀ọ́ alukur'an, ibi tí èèyàn ti ẹ̀kọ́ téèyàn ń kọ́ táwọn mọ̀lẹ́kà ń bá èèyàn jókòó, kì í ṣe léèwé. Ó gbọ́, ibi tí èèyàn ń jókòó sí tí ń kẹ́kọ̀ọ́, táwọn mọ̀lẹ́kà ó sọ̀kalẹ̀ tí ó jókòó ńbẹ̀, tí wọ́n máa ṣàdúrà fáwọn tí ń kẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ alukur'an ni, kì í ṣe ẹ̀kọ́ léèwé. Mo rò pé àwọn náà lẹ́nu mi ò fi wà ní kíláàsì lẹ́gbọ̀ọ́ pé kíní kan kì í mọ́lẹ̀, kíní kan gbé e, kíní náà ṣe kíní kan. Ibi tá ń jókòó sí, ọmọ ilé kéwú nìkan ni ó máa láǹfààní pé máa wọgbó onígbó, ká mọ̀ǹgà onímọ̀ǹgà, ká ọsàn ọlọ́sàn, kí nǹkan wọn ṣe. Bọ́mọlé bá ká, yóò ṣàìsàn jọ́ kejì, yóò dùbúlẹ̀ àárẹ̀. Ọmọlé kéwú ní tọ̀ síbi tó wù ú tí nǹkan kan ò ní mú. Bọ́mọlé lọ tọ̀ síbi tó wù ú, bó bá lọ léè tó tọ̀ sínú kòtò tí ó yẹ kó tọ̀ sí, tó bá dé níjọ́ kejì tó lọ tọ̀ sí àlìjẹ̀nu, àlìjẹ̀nu ó gbé. Àwọn ọmọlé kéwú bá tọ̀, yóò tọ̀ àtọ̀gbé, nítorí àlìjẹ̀nu ò ní kò ní rí tiẹ̀ ṣe. Ọmọléèwé òun ní lọ inú rìnrìn kùnrin ní ó délé náà, ní ìgbà tó délé kíní kan kọlu àwọn bó ṣe. Ọmọléèké ó bá lọ bó ṣe lọ náà ní ó padà. Torí pé kíni? Torí pé àdéhùn Ọlọ́run ni. Ọlọ́run ní òṣìṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, ó ní talibul ilm, ẹni tí ń kẹ́kọ̀ọ́ mímọ̀, ó ní ẹni tọ̀hún ala ajnihatil malaika, ó ń bẹ lórí ìyẹ́ àwọn màlàíkà tí fi ń lọ, tí fi ń bọ̀, tí fi ń lọ, tí fi ń bọ̀. Àwọn màlàíkà ó tún máa dáàbò bò. Níbi tí wọ́n wà tí wọ́n ń kẹ́kọ̀ọ́ Al-Qur'an ni òṣìṣẹ́ Ọlọ́run ní ma min qawmin, a nírí àwọn ọjọ́ kan yajma'una fi baytin min buyutillah, tí wọ́n á kóra wọn jọ sínú ilé kan nínú àwọn ilé Ọlọ́run, yatluna kitaballah, tí wọ́n ń ka tírà Ọlọ́run, kitabullah, Al-Qur'an ní Ọlọ́run síbẹ̀ sí, yatadarasunahu fima baynahum. Ọlọ́run ni wọ́n wá ń ka Al-Qur'an, wọ́n kó àwọn sábẹ́ abúlé kan ni, wọ́n kó àwọn sínú ilé kan ni, wọ́n wá ń kọ́ ẹ̀kọ́ ti Al-Qur'an, yatluna kitaballah. Yéé pé yatluna, yéé pé wọ́n ń ka líìfù tọ̀tì, yéé pé wọ́n ń ka líìfù kíní kan bàbá ẹ mọ̀ ní káwọn ọmọ ha líìfù jákujàku, wọ́n máa ha kí là ń pè náà, ògìdán kan fò látòkè ló jábọ́ sílẹ̀ lẹ̀, gbà tó jábọ́ kó lẹ̀, ẹnìkan fò lójú ayé, kí ló kà á kan ẹnìkan pẹ́ ẹnìkan fò lójú ayé, ẹnìkan àwọn ọmọ ha jákujàku sórí Al-Qur'an táwọn ọmọ lè ha sórí tí ó wúlò fún wọn, tí ó jẹ́ mọ́lẹ̀ nínú làákàyè wọn, tí ó jẹ́ mọ́lẹ̀ nínú ọkàn wọn, ẹ fà wọn mọ́lẹ̀ wọn háyùn. Ẹ jẹ́ káwọn ọmọ wa ilé kéwú wọn ó pàtàkì, ó ṣe kókó. Nínú ẹ̀, ọmọ ilé kéwú òun ni Ọlọ́run ọba júwe pé àwọn màláíkà pé yatadarasuna fima baynahum, wọ́n wá ń ka Al-Qur'ani yẹn láàrin ara wọn, illa ghashiyatuhumur rahma, subhanallah, àyàfi pé ìkẹ́ Ọlọ́run máa bẹ pẹ̀lú wọn, ìkẹ́ Ọlọ́run máa bẹ pẹ̀lú wọn bí náà bẹ́ẹ̀ ni. Ọlọ́run ni wa nazalat alayhimus sakina, nínú ẹ̀ ni pé ìfọkànbalẹ̀, ìjókòó, ìfarabalẹ̀, ìfọkànbalẹ̀ yóò máa bẹ láàrin, yóò máa bẹ lára wọn, máa bẹ lára wọn. Ọlọ́run ní khaffatuhumul malaika, àwọn màláíkà ó wà yí wọn po, àjẹ́ tí bá ń bọ̀ kó máa bọ̀, oṣó tí bá ń bọ̀ kó máa bọ̀, àlìjẹ̀nú tí bá ń bọ̀ kó máa bọ̀, àwọn màláíkà náà ṣe kìnnì, àwọn ní ó yí wọn po. Ọmọlé kí ó ní ebi ń pa ní wọkọ olóko ní nǹkan ò ní ṣe o, ọmọlé ìbá wọkọ olóko nǹkan ó ṣe, wọn ò bí dáa, tó bá délé yóò dùbúlẹ̀ rẹ̀. Ọmọlé kí ó nìkan ni, nítorí pé kí ni? Torí pé Kùránì ń bẹ lára ẹ̀, Kùránì ń bẹ lára ẹ̀. Mo rò pé so nínú òṣìṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, òṣìṣẹ́ Ọlọ́run ní táwọn màláíkà bá débẹ̀ ńgbà mí, nínú ẹgbàá wa mi, òṣìṣẹ́ Ọlọ́run ní táwọn màláíkà bá wá débẹ̀ ńgbà mí, tí wọ́n débi táwọn ọmọ ti ń ka Al-Qur'an, tí wọ́n dọ̀dọ̀ ọmọlé, tọ́mọlé kí ó bá sùn tó sùn tó sùn nulẹ̀, olójú inú yóò rí àwọn nǹkan tí ó mọ̀ ṣọ́, yóò rí pé ah, nǹkan kan ń ṣọ́ ọmọ yìí, nǹkan kan ń tẹ̀lé ẹ̀ kiri. Òṣìṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam ó wá ní tí àwọn tí báwọn màláíkà bá wá débẹ̀ ńgbà míì, wọ́n máa ń bá wọ́n lè bẹ́ lòmíì ń bẹ̀ tí ò tí ì bá wọn kéwú. Nínú wọn pé ibi tí wọ́n bá wà tí wọ́n ń kéwú lọ́wọ́, ìwọ tó jókòó lẹ́gbẹ̀ẹ́ ibi tí wọ́n ti ń kọ́ máa ń kéwú lọ́wọ́, ìwọ náà ṣoríire, kì í ṣe léèwé, ilé kéwú nìyún. So ọmọ ẹni tó jókòó lẹ́gbẹ̀ẹ́ ibi tí wọ́n ti ń kọ́ máa ń kéwú lọ́wọ́, mú kí wọ́n náà kú oríire. Òṣìṣẹ́ Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam ó ní ìgbà míì tí àwọn màláíkà bá wá débẹ̀, wọ́n máa sọ fọ́lọ́run pé wọ́n máa ní inna minhum fulanan, lágbájá ń bẹ láàrin ibi tá a lọ, àwọn tí ń kéwú tá a lọ ọ̀dọ̀ wọn, inna minhum fulanan, lágbájá ń bẹ pẹ̀lú wọn tó já sí pé lam ya'ti lil ilmi, kò wá nítorí àti wá kéwú, Ó wá ṣeré ni, òun wá ṣeré ni, òun kàn sí wọn wá ṣeré ni. Lam ya'ti lil ilmi, kò wá láti wá ṣe kíni, láti wá kéwú, kéwú kọ́ ló wá ké. Ó kà á jókòó wá wòran bẹ̀ ni, àbí bọ́ òun kàn ń ṣiṣẹ́ bẹ̀ ni, ibi tí wọ́n ti ń kéwú yẹn òun wà lẹ́gbẹ̀ẹ́ òun bá ṣẹ̀ tiẹ̀ lọ́nu. Òṣìṣẹ́ Ọlọ́run máa faqala ta'ala nínú hadith kudusi, Ọlọ́run bàbá àlekọ́lá yóò máa dá àwọn màlẹ́kà lóhùn pé humul julasa, gbogbo wọn náà jọ jókòó pọ̀ ni. La yashqa minhum aw la yashqa bihim jalisuhum, gbogbo ẹni tó bá ti jókòó pẹ̀lú wọn ò ní sórí ibú. Gbogbo ẹni tó bá ti jókòó pẹ̀lú ilé kéwù nìyẹn, kì í ṣe léèwé. Ó jókòó ńlẹ̀ ìgbà mi orí ibú ló gbà wọ̀bẹ̀ tó kò sí nǹkan rẹ̀ kan bẹ̀. Àmọ́ èèyàn sọ pé ká mọ̀ kọ́, àmọ́ lọ níwọ̀n tún wò sí, á lọ mú ìtó lè wúlò fún wa ńbẹ̀ ni. Kò sẹ́sìn ńbẹ̀, kò sẹ́sìn ilé kéwù iléèwé tí wọ́n ní kọ́mọ ẹ̀ mọ́ dé hijab. Ẹ̀ wá mọ̀ bóyá hijab tí wọ́n ní kọ́mọ mọ́ déhùn, ẹ̀ mọ̀ bóyá hijab yẹn ló fẹ́ ní kíwèé mọ́ wọ̀ orí ẹ̀ ní láàdìrí, kò yé mi. Iléèwé tí wọ́n ní báwọn náà ń pè tí wọ́n ò ní jẹ́ kọ́mọ ẹ̀ ó kírun sásìkò, iléèwé tí wọ́n ò ní jẹ́ kọ́mọ ẹ̀ ó kírun sásìkò, iléèwé òòrùn tí yóò máa gbẹ̀sìn lọ́wọ́ ọmọ, iléèwé tí ó tó yẹ sí pé wọ́n ní kọ́ ọmọ dé hijab, iléèwé tí wọ́n ní kí àwọn ọmọ ọkùnrin àbí báwọn náà ń pè àtọkùnrin àtobìnrin kan máa jókòó pọ̀, tí Ànábì sọ fún tó yìí sọ fún sallallahu alaihi wasallam pé murru abna'akum bis-salati lis-sab'a, àwọn ọmọ yín tí wọ́n bá ti ní ọmọ ọdún 7 ẹ máa pa á láṣẹ pé ká máa kírun, tí wọ́n bá wá kírun lọ́dún 8 ẹ nà wọ́n, àbí lọ́dún 10 fún àná, wadribuhum alayha al-ashr, tí wọ́n bá kírun lọ́dún 10 ẹ nà wọ́n, wa farriqu baynahuma fil madaji, ẹ yà wọ́n níbi sùn wọn, bàbá kan náà ìyá kan náà ló bí wọn. Ànábì ní ká má jọ sùn mọ́, ká má jọ máa wà pọ̀ mọ́. Káwá sọ ẹni tí wọn mara rí wọn fámì tó yẹ pé ẹ wàá tó wọn lé ọkùnrin kan obìnrin kan ọkùnrin kan obìnrin kan ọkùnrin kan obìnrin kan, ìyẹn náà ni lẹ́ẹ̀mọ̀ ṣe kínní. Ṣe iléèwé òun yẹn, iléèwé tí ò fẹ́ kọ́ ọmọ lẹ́sìn, iléèwé òun náà ló ń fi ló ń náwó sí, ibẹ̀ ló ń fi ní owó sí, nítorí pé o ti rí àwọn tó kàwé fi gboyè ńláńlá, ìwọ náà sì fẹ́ kọ́ ọmọ ẹ ó gboyè ńláńlá ńlé ayé, ó gbàgbé alkiyama. Wọlá alkiyama pàtàkì, jẹ́ kọ́ ọmọ ẹ ó kéwù, kọ́ ọmọ ẹ ó kéwù. Alukur'an òun ni Ọlọ́run mọ̀ sọ fáwọn màlẹ́kà ń pẹ́ ẹni tẹ́ ẹni kò bá wọn kéwó wá yẹn, humul julasa, wọ́n jókòó pọ̀ náà ni. Gbàtẹ́yìn tí jókòó pọ̀ wọn, la yashqa bihim jalisuhum, ẹni tó bá ti bá wọn jókòó kan ò ní gborí ibú. Kì í ṣe iléèwé, ilé kéwù nìkan ló nìyún. Bẹ́ẹ̀ sì ni àwọn aráàlú Qur'an, àwọn Ọlọ́run wọn bá ti mara wọn nínú gẹ́gẹ́ ọ̀rọ̀ òjíṣẹ́ Ọlọ́run sallallahu alaihi wasallam, ó ní ahlul Qur'an ahlullah. Òjíṣẹ́ Ọlọ́run ní àwọn tí àwọn aráàlú Qur'an ahlulahi ni wọ́n, ará alẹ́ Ọlọ́run ni wọ́n, ará alẹ́ Ọlọ́run ní ahlul Qur'an. Tó bá fẹ́ ahlul Qur'an tó fi wọ́ nǹkan ó ṣe ẹni, wàláhì nǹkan ó ṣe. Ará ahlul Qur'an, ará alẹ́ Ọlọ́run ni wọ́n, hum ahlullah, ahlulahi ni wọ́n, ará alẹ́ Ọlọ́run ni wọ́n. Àwọn ní ẹni tí Ọlọ́run ọba ọba àlékí ọlá tí Ọlọ́run ọba pè wọ́n lẹ, àwọn lẹ́bí Ọlọ́run, àwọn ní fámìlì Ọlọ́run, àwọn ní fámìlì Ọlọ́run. Mo rò pé so àwọn ní ará alẹ́ Ọlọ́run. Ó ṣe Ọlọ́run ọba sallallahu alayhi wa sallam, ó ní fadlul alim ala al-abid, ẹni tó bá ní mímọ̀, ọlá tí ń bẹ fún lórí ẹni tí ò ní mímọ̀ tí kàn sí lọ́run lásán, ó ní ka fadlil qamari ala sa'iril kawakibi, ó ní ó dà gẹ́gẹ́ bí ọlá tí ń bẹ fún òṣùpá lórí àwọn ìràwọ̀ tó kù ní. A rí pé òṣùpá a lè fi mọ́lẹ̀ fi wé mọ́lẹ̀ ìràwọ̀ kan. Ó ní nítorí bẹ́ẹ̀ a lè fi wéra wọn. Ó ní ẹ má wá gbàgbé o, wa innal alima, ẹni tó bá ní mímọ̀, la yastaghfiru lahu, ó ní innal alima la yastaghfiru lahu, gbogbo nǹkan tí Ọlọ́run ọba dá pátápátá fi samai wal ard, nínú sánmà àtilẹ̀ ni wọ́n mọ̀ tọrọ àforíjì fún. Òṣìṣẹ́ Ọlọ́run ní hatta al-huti fil bahri, títí dórí ẹja tí ń bẹ nínú omi yóò mọ̀ tọrọ àforíjì fún onímọ̀. Kì í onímọ̀ al-Qur'an, kì í ṣe oníwèé. Ẹni tí ó mọ̀ gba àforíjì gbogbo nǹkan tí mẹ́sàn-án mọ̀ sọ pé Ọlọ́run bá àforíjì, ó ṣe é lóòótọ́, mo bá yáfẹ́ ẹ̀, bá yáfẹ́, ó ṣe àmọ́ yáfẹ́ ẹ̀, wọ́n fi àìwá fa nǹkan ó ṣe é. Mo rò pé bá yáfẹ́ ẹ̀, ó ṣe é, bá yáfẹ́ ẹ̀. Ẹni tí ó máa gba àforíjì Ọlọ́run láti sánmà, àforíjì ẹ̀dá Ọlọ́run tí ń bẹ ń sánmà, àforíjì ẹ̀dá Ọlọ́run tí ń bẹ ńlẹ̀, tí ó máa gba àforíjì àwọn ẹja nínú omi tání àlàálímù, ẹni tó bá ní mímọ̀ ni, kì í ṣe pò kí èèyàn. Ìmọ̀ tá a wá ń wí, ìmọ̀ Qur'an, ìmọ̀ Qur'an là ń sọ fún ẹ, ìmọ̀ ta Qur'an. Ọ̀rọ̀ yẹn ni kéèyàn mọ̀ Qur'an ká, ọ̀rọ̀ yẹn ni kó mọ̀ ká, ó lè má ṣàfà, túláàsì ni kó mọ̀ Qur'an ká nílé ayé. Bí èèyàn bá ti wà láyé, bí ó bá mọ̀ Qur'an ká, ó wáyé asán ni. Naam, Naam, tó bá di alkiyama lọ́rọ̀ wa ó tó yí ẹ. Tó bá di alkiyama lọ́rọ̀ wa ó tó yí ẹ. Ọmọ tó fẹ́ wúlò fún ẹ bí mo ṣe sọ, tó bá di alkiyama, sahibul Qur'an, alal Qur'an ni. Tó bá kó láyé gẹ̀ tó wúlò fún ẹ, alal Qur'an ni. Alal Qur'an lọ́lọ́run máa ń ṣe ọ̀nà àlìjẹ́nà nírọ̀rùn fún. Òṣìṣẹ́ Ọlọ́run ni man salaka tariqan yaltamisu fihi ilman. Ẹnikẹ́ni tó bá ti wá lànà kan léyìí tí fi ń wá mímọ̀, tó yẹ pé mímọ̀ ní ń wá lọ, ó la ọ̀nà, ṣùgbọ́n ọ̀nà náà, ọ̀nà tí ń tọ́ ni ọ̀nà àìmọ̀ alukur'an ni, bó ń jáde lọ ọ̀nà alukur'an ni. Kí lọ́lọ́run ó ṣe? Ọlọ́run ó la ọ̀nà fún lọ́nà rọrùn tí ó jẹ́ ká àlìjẹ́nà kó já sí rọrùn fún. Bẹ́ẹ̀ sì ni innal malaika, òṣìṣẹ́ Ọlọ́run nọ̀rọ̀ mi, ó ní dájúdájú àwọn màlàíkà wọn a máa ṣàdúrà fún ala muallimi nasil khair, ẹni tí ń kọ́ àwọn èèyàn ní mímọ̀ tal-Qur'an. Ọlọ́run ní káwọn màlàíkà ká máa ṣe kíni, ká máa ṣe àdúrà fún irú àwọn ẹni bẹ́ẹ̀. Bákan náà òṣìṣẹ́ Ọlọ́run bá sallallahu alayhi wa sallam, ó lẹ́ni tí bá ti ń kọ́ mímọ̀, sahalallahu lahu tariqan ila aljanna, Ọlọ́run ó ṣe ọ̀nà aljanna, Ọlọ́run ó ṣe nírọ̀rùn fún ẹni bẹ́ẹ̀. Mo sọ lẹ́ẹ̀kan pé òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam ó ní innal malaikata, dájúdájú àwọn màlàíkà, la tada'u ajnihataha, wọn a máa tẹ́ ìyẹ́ wọn sílẹ̀ li talibil ilmi, fún onímímọ̀. Yóò máa rìn lọ lórí ẹ̀, yóò máa rìn bọ̀, bẹ́ẹ̀ da nǹkan lẹ̀ fún, yóò gborí ẹ̀ kọjá, nǹkan ò ní í ṣe àfa. Onímọ̀ tàkùrán ni, kì í ṣe onímọ̀ ìwé. Dán òfin ọmọ níwèé, ó bá dijọ́ kejì ẹ̀ gbé lọ kó wíwò ni. Tó bá rí bẹ́ẹ̀, ẹ̀já fi àwọn ọmọ sídìí alukur'an, kí wọ́n kẹ́kọ̀ọ́ alukur'an, kí wọ́n lè wúlò fún wa fi dúnìyà wal akhirah, kí wọ́n lè wúlò fún wa láyé àti alkiyama nínú ìsinmi táwa yìí. Ẹ mọ́ tó fi kúlẹ̀ wà kán sì gbà lọ. Mọ́ kọ́ ọmọ lọ lóyìnbó, mọ́ kọ́ ọmọ lọ lù kan. Ìlú tó bá kọ́ ọmọ lọ, kó já níyàn pé kán lè rí kéwúké mbẹ̀ gbọ́n kán lọ ṣe vacance, kó má já níyàn pé ẹ tó bá lọ ọ̀hún, wọ́n ra fúnitì fún ẹ kíní kan, ẹ yóò sanwó contribution ẹ, yóò tẹ̀ lọ sinmi. Kì í ṣàníyàn yẹn sinmi báwo? Arọ́hà fil akhirah fẹ́ni tó bá ṣiṣẹ́ fún alkiyama ní sinmi wà fẹ́ni tó bá ṣiṣẹ́ àti sinmi. Ṣótíyé onímọ̀ máa ń tọ́ yẹn sọ́ọ̀nà ni. Gbogbo àwọn làwọn gbọ́ ìtàn èyí tí ń bẹnu Sahih, èyí tí anabi sallallahu alayhi wa sallam tó sọ fún wa nípa arákùnrin tó pààyàn 99. Ó pààyàn 99, ó wá lọ bá ẹni olùsílọ̀hún kan, kì í ṣàfà àmúlùsílọ̀hún ni. Ó lọ bá a, ló wá sọ pé, "Ah, mo ní pààyàn 99 o, ṣọ́lọ́run sì lè foríjì mi?" Ó ní àforíjì ń bo ló ti kàn ńgbà tí ò kéwu, tí ò mọ nǹkan tó kàn, ló ní kò lè ráforíjì, ló bá tún pa òun náà fi kún lódì sàn. Ló wá lọ bá onímọ̀ kan, ó wá bí léèrè pé, "Mo pààyàn sàn, ṣé mo ní ráforíjì?" Ó ní, à, àforíjì kìíní? Ọlọ́run foríjì ẹ̀ tó bá ti mọ̀ pé ó fẹ́ tó bá Ọlọ́run foríjì ẹ̀, kà mọ́ padà sí díẹ̀ mọ́. Ó ṣe wáàsí fún, ó wá sọ fún pé fìlúlẹ̀, kó máa lọ ìlú òdì kejì níbi tó ti máa gbé láwùjọ àwọn èèyàn rẹ̀, torí ibi tó ń gbé yìí ní kóbá ẹ̀. Torí àwùjọ ibi téèyàn ń gbé gbàmí máa ń kóbá ẹ̀ láfi ní mọ́ fọmọ ránṣẹ́ sáwùjọ ibi tó kóbá, tí ó ba ẹ̀sìn ẹ̀ jẹ́, mọ́ fọmọ ránṣẹ́ síbẹ̀. Lọ àwùjọ àwọn èèyàn rẹ̀. Àwùjọ àwọn èèyàn rẹ̀ tí wọ́n ń lọ nì kò wá tí ì débẹ̀, lọ́lọ́run wá gbẹ̀mí ẹ̀. Àwọn mọ̀lẹ́kà kẹ́ dé, àwọn mọ̀lẹ́kà ìyá dé, wọ́n wá ń dù láti gbé. Ọlọ́run ní ẹ wò ó, ibi tí ti ń bọ̀ ṣó kéré síbi tí ń lọ ni, àbí ibi tí ń lọ ló kéré síbi tí ti ń bọ̀? Tó bá jẹ́ ibi tí ń lọ ló kéré síbi tí ti ń bọ̀, á jẹ́ pé àwọn mọ̀lẹ́kà ìyá ni kó gbé. Àwọn bá ibi tí ń lọ, àbí ó bá yẹ pé ibi tí ń lọ ló kéré sí ibi tí ti ń bọ̀, àwọn mọ̀lẹ́kà kẹ́ ni kó gbé. Àwọn bá ibi tí ń bọ̀ ló kéré sí ibi tí ti ń lọ, á jẹ́ pé àwọn mọ̀lẹ́kà ìyá ni kó ṣe kíni, àwọn nìkan gbé. Lábẹ́ bẹ́ẹ̀, wọ́n wá wò, wọ́n rí i pé ibi tí ń lọ ni ó kéré sí ibi tí ń bọ̀. Ìtumọ̀ ẹ̀ ni pé ó ti súnmọ́ ibi tí ń lọ ju ibi tí ń bọ̀ lọ. Làwọn mọ̀lẹ́kà ìkẹ́ ni wọ́n bá gbé. Nítorí bẹ́ẹ̀, eléyìí ń túmọ̀ pé onímọ̀ atọ́yàn sójú ọ̀nà téèyàn lè fi rí kẹ́ Ọlọ́run. Wọ́n níjọ́ kan, ṣetán ó wọnú al-masjid láti lè ba ìrun ẹni tí ń kírun jẹ́, láti lè dà á láàmú. Ó wá wò níran títí títí tí ó wò níran títí, onímọ̀ kan wá sùn sí mọ́sáàsì ni. Ó wá jẹ́ kí onímọ̀ yẹn ó jáde náà. Ó jẹ́ kí onímọ̀ yẹn kó ṣe kíni, kó jáde náà. Ńgbà tó onímọ̀ òun jáde, wọ́n á bi ìgbà tí ṣètọ́nù wá ṣe tán, ó parí iṣẹ́ pẹ̀lẹ́ tó fẹ́ ṣiṣẹ́ lára ẹ̀ tán, àwọn ọmọ ogun ẹ̀ wá ń bi léèrè pé, "Ẹ dákun, kí ló dé lẹ́ẹ̀kan tí ẹ tètè ṣiṣẹ́? Ẹ a fẹ́ ṣiṣẹ́ ní ká ní sùúrù náà kí ẹni yẹn ó jáde náà."
Ṣètọ́nù wa ń sọ fún àwọn ọmọ àwọn ṣètọ́nù ẹgbẹ́, àwọn ṣẹ̀yàtúnì ẹgbẹ́ ẹ pé tọ̀, nǹkan tí mo fi ní kẹ́ ẹ ní sùúrù náà, kẹ́ ẹ mọ́ ti ṣe ni pé onímọ̀ tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá bàrún ẹ̀ jẹ́, yóò bá a sọ nǹkan tó lè ṣe tírun ẹ̀ ó fi jẹ́ tuntun ṣe. Nítorí bẹ́ẹ̀ la fi fẹ́ kó kó ń bẹ̀ náà kó tó di pa iṣẹ́ tá a fẹ́ ṣe, kírun ẹ̀ kó má bàa wúlò fún rárá. Ó lè máa fi ẹni tó ké mọ́ alukur'an kó máa fi wẹ́ni tó kà mọ̀ wé, òun fi kú oorun ni. Ẹlòmíì ó máa wá sọ pé àwọn àfa àwọn tí ń kéwú alukur'an wọn ò níṣẹ́. Àfa tí ò kéwú tó yanjú ni àwọn àfa tí ó yẹ pé àwọn àfa alágbádá, àwọn àfa kan wà, àfa alágbádá ni wọ́n. Ìyẹn làwọn àfa tí wọn ò kéwú, ṣùgbọ́n wọ́n nẹ́nu, ẹnu wọn dùn, wọ́n wá lọ́pọ̀tíntì wọ́n jẹ ìmáàmù. Torí opportunity ẹlòmíì fi jẹ ìmáàmù, kì í ṣe pé ó mérité ẹ̀, ẹlòmíì ò mérité ìmáàmù tó wà ní ẹ̀yìn, àmọ́ opportunity ìpínlẹ̀ dá ni wọ́n fi jẹ ìmáàmù. Mo ti sọ ẹni tó bá sì ti fi jẹ ìmáàmù nígbà tó ní opportunity, ńgbà tó yá tó bá wá padà rí i pé opportunity mo fi jẹ ìmáàmù ǹtọ́ sáàyè yẹn, èyí tó dáa ni pé kó fàyè lẹ̀. Ńgbà tó bá rẹ́nìkan tó dé tó rí i pé ah, eléyìí ló mérité ẹ̀, ṣùgbọ́n èmi mò ń wọlé donilé ni ọ̀rọ̀ yẹn ní kókó mẹ́. Nítorí pé ọ́fíìsì Ọlọ́run la ti ń ṣiṣẹ́ wọn, mọ́sáàsì ọ́fíìsì Ọlọ́run ni. Tí wọ́n bá dálé iṣẹ́ lẹ̀ tó gba ẹnìkan síṣẹ́, tẹ́ńtọ̀ wọn ò mọṣẹ́ dáadáa, tí ń baṣẹ́ jẹ́, tó wá rẹ́nìkan tó mọṣẹ́, tẹ́nitọ̀ ń bá wá padà dé, ṣé ò ní pààrọ̀ ẹ̀? Ó pààrọ̀ ẹni tí ò mọṣẹ́ ni. Èé ṣe tó a wà lọ́fíìsì Ọlọ́run tá a lè pààrọ̀ ìmáàmù ńgbà tíṣẹ́ ò yanjú, tí kéwọ́ ò yanjú, tá a mọ̀ pé kò wúlò, tá a mọ̀ pé nǹkan bí tó wà yìí hàn ń sọ hàn fún alágbádá o, ń sọ yùn. Ọ́fíìsì Ọlọ́run tá a bá bẹ́bẹ̀, tá a bá rí pẹ́ni tó lọ́pọ̀tínítì tó bọ́ bẹ̀, opportunity tó fi bọ́ bẹ̀, kì í ṣe pé ó mẹ́rìtẹ́ ẹ̀, kò sẹ́nìkan mọ́ náà fi yàn òun. Ńgbà tí Ọlọ́run ní kójú ríran táwọn ẹni tí wọ́n kápá kíní òun débẹ̀, kókó ń bẹ̀ ni, kókó ń bẹ̀ kẹ́lòmíì bọ́ síbẹ̀, ẹni tó yanjú yẹn kó bọ́ bẹ̀ kó máa ṣe nǹkan lọ. Ìyẹn lẹ̀sìn tó ọ́fíìsì Ọlọ́run, ìyẹn lẹ̀sìn, ìyẹn sì lẹ̀sìn gángan èyí tọ́lọ́run ọba fẹ́. Tọ́ ọba wá rí bẹ́ẹ̀, èyí sọ àwọn àfa alágbádá láwọn àfa sàn, láwọn àfa tí wọ́n kẹ́kọ̀ọ́ tọ́lọ́run, o ò lè fi wọ́n láyéláyé kó fi máa wẹ́n tó mímọ̀ mímọ̀ mímọ̀, kó máa fi wẹ́n tó mímọ̀ mímọ̀ wé. Kí ni kí wọ́n ń pè níwèé? Kò sí nǹkan náà ń pè bẹ́ẹ̀. Nǹkan náà ń kọ́ mbẹ́, nǹkan náà ń kọ́ mbẹ́ ìbá pé bọ̀n ọ̀rọ̀ bá ṣe lè ṣe jìbìtì láyé, bá ṣe lọ́pọlọ àti ṣe kíní yẹn náà ni. Ṣùgbọ́n ẹ̀kọ́ tal-Qur'an, ẹ̀kọ́ tí ó wúlò fún ẹ láyé, tí ó wúlò fún ẹ sáré, tó ó ṣe Ọlọ́run sallallahu alaihi wasallam, ó lẹ́nu tó bá nímọ̀, ó ní almahiru bil Qur'an, tó bá ma al-Qur'an tó mọ̀ dáadáa, ma as-safaratil kiramil barara, yóò máa bẹ pẹ̀lú àwọn màlàíkà tó bá di al-qiyama, yóò máa bẹ pẹ̀lú al-Qur'an. Kọ́lá ẹni tí bá ń ka mímọ̀ yẹn, wa yatata'ata fi, wọ́n ń ka ẹ̀kọ́ al-Qur'an tí ń ka tí ó mọ̀ dáadáa, tí ń pe wàmọ́ wàmọ́, tí sì ń gbìyànjú àti mọ̀, òṣìṣẹ́ Ọlọ́run ní falahu ajran, ládàá méjì ní bẹ̀ fún, yóò máa rí ajrul mashaqqa, yóò máa rí ládàá pé kò tí ì máa kà, àmọ́ ń gbìyànjú àti mọ̀, yóò tún máa rí ajru tìlàwà, yóò tún máa gba ládàá gbé ṣe kíni gbé ka al-Qur'an. Kì í ṣe ìwé, kì í ṣe Mamadu Ebineta, kì í ṣe ìwé Mamadu Ebineta ní sọ ọ̀tọ̀ làwọn, ọ̀tọ̀ ni wọn, kò sí ládàá kan mẹ́ẹ̀ tó fẹ́ gbà. Mo rò pé so al-Qur'an ọ̀rọ̀ Ọlọ́run ni, òun náà ló sì yẹ kí èmi àti ẹ̀ka ọ̀ṣẹ́ kìíní kí a jọ mójútó. Ní ó bá di alkiyama, nínú nǹkan tí ó ṣàǹfààní ẹ̀ tó bá di alkiyama ni pé onímọ̀ yóò ṣìpẹ̀ àwọn èèyàn tó bá di alkiyama. Àwọn tó bá kù díẹ̀ káàtó fún nínú ìwọ àtàwọn ìwọ àtìyá ẹ̀yin òbí méjèèjì, onímọ̀ ó ṣe. Nínú àǹfààní tí ń bẹ ni pé Ọlọ́run ó dé yín ní adé ẹ̀yẹ tó bá di alkiyama, bí ó ṣe Ọlọ́run ọba ìsọfà sallallahu alaihi wasallam. Òṣìṣẹ́ Ọlọ́run ní Ọlọ́run ó tàwájà wọn, Ọlọ́run ó dé wọn ládé ládé ẹ̀yẹ tó bá di alkiyama. Ọlọ́run ó dé wọn ládé ẹ̀yẹ, yóò dé wọn ládé iyì, yóò dé wọn ládé góòlù, Ọlọ́run ó dé wọn ládé. Wọ́n máa wò pé ń bo láti rí adé orí wa yìí. Àwọn ọmọ ní rárá, kì í ṣe ọmọ tó kàwé ò tó gba àlìsàn tó rán lọ lóyìnbó, kì í ṣe òun ni mò ń sọ. Ọmọ tó rán lọ lóyìnbó kò ní wúlò fún ẹ, òun kọ́ ló fẹ́ dádé àyè fún ẹ lálùkìyàmà. Ẹni tó dádé àyè fún ẹ lọ́mọ tí ó fi sínú tí di alukur'an. Tó bá rí bẹ́ẹ̀, vacancy yìí mọ̀jẹ̀ ó bọ̀ wà ní kó mọ̀ kàyí nílọ̀wé, fi sínú kéwòn vacancy yìí náà, kọ́mọ kó mọ nǹkan alukur'an, kọ́mọ kó mọ kéwú, náwó sí yìí náà bó ṣe náwó síléèwé. Ó sábà yẹn tó ń san ní contribution. Wọ́n máa ní àǹfà yẹn, wọ́n ní wọn lọ lé ẹnìkan lọ gbà. Ó lè jẹ́ mi fún ẹ̀ làǹfà mi ń gbà lóṣù, àbí 500 mi fún ẹ̀ tẹ̀tẹ̀ pọ̀, 500, 200, 100 francs ẹlòmíì ń gbà lóṣooṣù lórí ọmọ kan ṣo. Ìyún náà ẹ̀ tún ní san, ẹ sì mọ ẹ̀yìn tẹ̀ ń san léwe, ẹ̀ mọ ẹ̀yìn tẹ̀ ń san léwe. Bá fọba nìkan mú kàn wá nísìn, wọ́n ní owó yẹn ti pọ̀. Tíra kọ́ ìdátù lásán, ẹ̀ tún máa retí pé kán pín fáwọn ọmọ lè kéwò nìkan mọ́ra nímọ̀dá. Ìwé tẹ́ wá ń kówó sí náà nísìn kì í ṣe nǹkan tó lè wúlò fún yín.
Inda Allah subhanahu wa ta'ala al-qiyama. Ẹ bẹ̀rù Ọlọ́run. Ẹ jẹ́ ká fi ẹ̀sìn ká fi tọ́ ọmọ wa. Ẹ jẹ́ ká mọ̀ pé alqiyama yẹn òun gangan ní nǹkan tẹ́mi àti ẹ̀ ń lé. Walal akhiratu khayrun laka minal ula. Ọlọ́run ní alqiyama ni ó lóore fún èmi àti ẹ jayé tá à ń bẹnu ẹ̀ lọ. Ọmọ tí ó dẹ ládẹ́ ẹ̀ alqiyama, wallahi ọmọ al-Qur'an. Ọmọ tí ó sì pẹ́ níbi tó bá kù sí, ọmọ al-Qur'an ni. Ọmọ tí Ọlọ́run sọ fún alqiyama pé ikra wartafi warattil kama kunta turattil fi dunya wattaqi. Ọmọ tí Ọlọ́run sọ fún pé máa ka Al-Qur'an kò sì máa ga gẹ́gẹ́ bí o ṣe ń ka ńgbà tó ń bẹ láyé. Fa inna akhirata manzilatika al-yawm. Ibi tí ó dé, ibi tí ipò ó dé lónìí, òun náà ni akhiru aya qara'taha. Aya tó bá ka gbẹ̀yìn tó rántí mi mọ̀, ibẹ̀ nípò ó gàdé. Bó bá ṣe ń ka aya kọ̀ọ̀kan nípò ó máa ga. Ibi tó bá sì gàdé náà, ibi tí ọmọ Al-Qur'ani bá gàdé, ó yóò fún wọn náà lọ́pọ̀ títí ìwọ tó ẹni tó yẹ pé ọmọ Al-Qur'ani tó wà nù Firdaus, tó yẹ pé ìyẹn àlùjánnà tó ga jù, tó yẹ pé fún àwọn mùmìnì àlùjánnà tó ga jù, òun náà ni àlùjánnà tí ó ń bẹ ní tòsí àga àláràṣí tọ́lọ́run ọba subhanahu wa ta'ala. Ìwọ wa ń wẹ́ ń bẹ ní àlùjánnà tó wálẹ̀, Ọlọ́run ọba yóò ní kí ni, yóò ní kí ọmọ tí ń bẹ nù Firdaus pẹ̀lú alukur'ani tí ń bẹ lára ẹ̀ kó fà wọ́ kó ń bi tó ń bẹ yẹn wá sókè. Ìwọ tí ẹ̀ṣẹ̀ kù díẹ̀, Ọlọ́run ò nìkan mójú kò fún ẹ látara ọmọ alukur'ani. Kí ló dé tó lè fọmọ sílé kí o? Alkiyama ó lóore, ayé afẹ́ kú mẹ́. Ìwọ bàbá nísì, bàbá mi ń bẹ, bàbá mi ń bẹ, bàbá mi ń bẹ tí ń gbọ́ mi lọ́rùn àìsàn pé ọdún tó kù kó lò kò ju 5 lọ. Gbà tó ti ní sọ̀ndízàn 5 náà ló kù, 5 ló kù. Lẹ́yìn 5 sọ̀ndízàn yẹn náà nísì, ìwọ náà wò, apá ò gbé mọ́, ẹsẹ̀ ò gbé mọ́, ó bá tẹ̀ ń gbé náà kò gbé bí ìtànà mọ́, kò gbé bí ìtànà mọ́, àti ahọ́n gan kò gbé bí ọ̀rọ̀. Bó bá fẹ́ sọ̀rọ̀ nísì, kó tó lè sọ gbólóhùn kan délẹ̀, ó ní ẹ lára gan ni. Èyí ìyá wọn gan ẹ̀ tó ní nǹkan tẹ́ ẹjọ́ ń ṣe mọ́, gbogbo ẹ̀ náà ti dẹnu kọlẹ̀. Ìtumọ̀ ẹ̀ ní pé ó ti ń súnmọ́ sàárè, nítorí pé nǹkan kọ̀ọ̀kan ti ń padà sípìlẹ̀. Wa kullu shay'in yarji'u ila asli. Nǹkan kọ̀ọ̀kan ti ń padà sípìlẹ̀. Tọ́ ọ bá ti wá rí bíi pé nǹkan kọ̀ọ̀kan ń padà sí ìpìlẹ̀, ìtumọ̀ ẹ̀ ní pé òun palẹ̀ máa ti lọ sí alkiyama. Ìbájọ́ tó kù yìí fi tún ṣe, ó ti bàjẹ́ àmọ́ tún ṣe. Àwọn ọmọ ẹ̀ tí wá dàgbà, wọn ò lè kéwú mọ́. Ó ti dàgbà, àwọn ọmọ gan ti dàgbà, wọn ò lè kéwú mọ́. Ṣùgbọ́n àwọn ọmọ ọmọ ń bẹ́ẹ̀ pé àwọn ọmọ ẹ̀ kó sọ fún wọn pé ìranù tí mo ṣe lórí tiyín tí mi rí i ṣe, ẹ má jẹ́ kó wáyé lórí àwọn ọmọ tiyín. Kó sì ṣèkìlọ̀ fáwọn náà pé àìkéwú yín náà, ẹ gbìyànjú àti lè mọ Kùránì ká. Ẹ̀yin náà ẹ gba àwọn àfáà kan mọ kọ́yìn lálù Kùránì, ẹ gba àwọn àfáà kan kọ́yìn, ẹ gbìyànjú àti mọ̀ọ́kà, ẹ dúnú mẹ́sìn Ọlọ́run, ṣe wáàsí fún wọn, sàsọ́ọ̀lẹ̀ fún wọn kó tó lọ. Tó bá lọ tán kò ní ṣe padà àtúnṣe mọ́. Alal Kùránì òun lẹni tí Ọlọ́run ọba ọba àlekè ọlá, tí Ọlọ́run ọba sọ fún pé ilé ayé tó wà yìí, òun lọ́lọ́run ọba sọ fún pé ilé ayé tó wà yìí má ṣẹ̀mí, tó bá ti ń ṣẹ̀mí lẹ́yìn ìgbà tó bá ti kú, ibi tó ń padà bọ̀ òun náà nínú ìkẹ́ ìmí Ọlọ́run ọba. Abẹ́ Allah subhanahu wa ta'ala, ṣaitan èyí tí ń kó bá ẹni tí ó mọ kéwú, tí ń sọ ẹni tó mọ kéwú di oníranù, Ọlọ́run má ràn sí wa. Gbogbo nǹkan tí ń jẹ́ ìwà ẹ̀ṣẹ̀, ìyàwó ya ṣaitan, kó ya ṣaitan ìyàwó náà, ṣe wá léèyàn rí ní kọ̀rọ̀ àti ní gbangba, gbàṣẹ́ wa lọ́wọ́ wa, fi àlìjánnà kó ṣẹ̀san fún wa. Gbogbo nǹkan tí ń jẹ́ kùdìẹ̀kudiẹ, Ọlọ́run dákun máṣẹ́ ìbá wa gbọ́n dànù. Àwọn ọmọ wa, Ọlọ́run kó bá yè wọ́n, ṣe wọ́n lọ́mọ rí, ṣe wọ́n lọ́mọ àlùbáríkà, ṣe wọ́n lọ́mọ tá a fi ń tọrọ ọmọ, ṣe wọ́n lọ́mọ dùnú, ṣe wọ́n lọ́mọ ayọ̀ fún wa. Ká má gbàgbé nínú vacancy tá wa, ẹ̀já tọ́ àwọn ọmọ wa sójú ọ̀nà ẹ̀sìn tọ́lọ́run ọba, torí ìmọ̀ ẹ̀sìn ìmọ̀ tó pàtàkì ni, ìmọ̀ tí Ọlọ́run ọba sì fẹ́ kémi àti ẹ̀ kí a mójútó ni, ká bàa lè rójú rere òun Ọlọ́run ọba ọba àlékè ọlá. Eléyìí ni díẹ̀ nínú púpọ̀ léyìí tí ń bẹ nínú ọlá èyí tí Ọlọ́run ọba ṣe fún mímọ̀ títí Al-Qur'an, léyìí tó sì yẹ kí gbogbo wa ká ṣe ojúkòkò ẹ̀ ká fi lè rí àwọn ọmọ wa sílé kéwú ní àsìkò tí a wà yìí. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wa salamun ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
لا